Reason tí èmi àti orí ò tí jọ ṣe post papọ̀, tí ó bá ń ṣọlá pé kíní tá a lọ ṣó tá a lọ ṣe ní Ọ̀wọ̀, mi ò fẹ́ máa bá orí sọ̀rọ̀ lọ títí, because àwọn people yìí máa ń gbogbo wọn, most gbogbo wọn pátápátá, gbogbo àwọn tèmi máa ń ṣe fún, gbogbo àwọn tí mò ń ṣàánú fún, tí mò ń ṣe fún, àti Tóbi náà, gbogbo àwọn tèmi ń ṣe fún, gbogbo wọn wá kọ̀yìn sí mi. Torí kíni? Èmi dẹ̀ ti sọ fún rí, even gan kíní tá a lájọ lọ, òun ló máa lẹ́yìn àbúrò mi. Inú àbúrò mi kò dẹ́ báyìí pé kò sábúrò mi nínú gbogbo fídíò tá a ṣe yẹn. Àbúrò mi dẹ̀ wà nù mọ́tò, but kò kàn bá wa ṣe because ó wò pé mo tutù, mo ṣe kíní kan, mo ṣe gbá, mo ṣàwo, èmi tún ti ń bá wọn ṣeré padà, èmi tún ti ṣe kíní kan ládùúgbò nǹkan tó ṣe fún mi yẹn. Kí ló bá yẹ kí n ṣe? Mo ò ní kankan tí mo fẹ́ ṣe ju kí n máa wò wọ́n ràn lọ. Ó lókè, ó dìgbà tó bá poison mi dànù, àbí ó dìgbà tó bá ṣe kinní kan, àbáwọn tí mo bóyá mo parí ìjà pẹ̀lú yẹn, ó dìgbà tó bá lọ poison mi dànù kí n tó mọ̀ pé wọ́n mì ní ẹ̀wọ̀n bá mi ṣe léré. Kò dẹ̀ sí nǹkan tí mo ṣe. Mo dẹ̀ ti pọ́ orí náà, mo dẹ̀ ti sọ fún pé kí èmi o, kò sí nǹkan tó ń jẹ́ èmi wá sílẹ̀. Tó bá lè wá sílé mi, fine. Tó bá lè ti lè wá, kó kálukú dúró lórí ọwọ́ ẹ̀. Bóyá táwọn people yóò bá gbé lọ́dọ̀ ẹ̀ mọ́ ọ, tí wọn bá máa visit ilé ẹ mọ́, bí a máa máa wá sílé ẹ padà, torí closeness yẹn. Gba tí mo bá sọ̀rọ̀ tó ní ẹ ọ̀rẹ́ kan nìyí, ẹ ti jọ wà, kémi àtẹjọ tó jọ wà, ẹ ti jọ ń ṣọ̀rẹ́ ká tó jọ wà, tó ọ̀rẹ́ dẹ̀ tí ń di kẹ́ mọ́ fi nǹkan sí nǹkan nìyẹn. Màá yẹra náà ni, kò sí ẹ lè jọ dá ṣe nìyẹn, jọ máa dá ṣe lọ, kẹ́yìn méjì kẹjọ máa dá ṣe lọ. Ọlọ́run á pèsè ọkọ tèmi náà fẹ́mi náà, tó bá jẹ́ nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Èmi sọ fún orí o, kó má dàbí pé máa tún rí pé ẹ bóyá ẹ mo ò tọ̀nà, mo ṣe kíní kan, òun lẹ́yìn kí n ṣe fídíò yìí, kí n fi clear ẹ, kí n fi sọ nǹkan tó wà ní mind mi. Mo ń rí most comment náà, kò kàn ní dá kí n máa reply everybody pé ah, òótọ́ ní nǹkan tẹ́ sọ, òótọ́ ní nǹkan tẹ́ sọ, bọ̀ nǹkan tó ń dùn mí lóòótọ́ ni most people ń sọ jù pé ah, kí n máa wà careful pẹ̀lú wọn tó máa lọ poison mi kọ́. Èmi náà mo dẹ̀ fi ran orí náà pé ṣé orí nǹkan táwọn èèyàn náà sọ, kò ń ṣe pé bí èmi mo láṣejù àbí nǹkan kan. Èmi ò láṣejù, má rò bóyá mo láṣejù. Báwo lè nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀ wá sọ pé ó ti ìyẹn mistake náà kàn nìyẹn, yẹn ń dẹ̀ sí lọ, ó ti lọ nìyẹn. Bọ́lá yìí pé ọmọ àlèyàn ló máa ń rínú tí kò kí ń bí, ọmọ àlèyàn náà lọ́dẹ̀ tí máa ń bẹ̀ tí kò kí ń gbẹ̀bẹ̀. So òun ní ìgbà tó ti dogun ọ̀rọ̀ aláàfàdé àwọn àti wọ́n ti wá bẹ̀ mí, so kí ló tún wá kù? Kémi náà dẹ̀ má ṣèṣe ọmọ àlè mọ́, kí má dẹ̀ ṣe pé à mo yarí fáàmù gbà mọ́. Nǹkan táwọn èèyàn náà máa sọ ní pé èmi náà ó dà pé èmi náà ni mo láṣejù báyìí àbí nǹkan kan. So kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe o. Orí ló ní ọ̀rẹ́, ọ̀rẹ́ ló dẹ̀ nira wọn. Wọ́n ń ṣe friend with benefit ni. Ìjọ́ tó bá dẹ̀ ṣe tán, tó bá wù kó settle down, ó máa padà wá. Tí ó bá dẹ̀ ti wù kó settle down, so a máa. And again, there is a lot tó tẹ̀ ń bọ̀ lọ́nà tá a fẹ́ ṣe gan, kò ń ṣe nǹkan tó yẹ kéèyàn máa sáré sọ sí online. But èmi o, I'm not even sure pé anything máa dán mọ́. For me, I'm not sure pé anything máa dán mọ́, because the way Orilabi is doing these days, èmi ò sure pé anything máa dán mọ́. I swear to God, mi ò sure, mi ò sure pé mo máa lè proceed. Tí mo bá proceed náà, bóyá ok, èmi àti wọn fẹ́ra wa, àwa wà nílé ara wa tán nísìn, àti wá tiẹ̀ padà, finally finally àti settle down, kò sí pé èmi náà ń gbé lọ́tọ̀ mọ́, kò sí pé kankan mọ́. Ṣé bẹ́ẹ̀ náà làwọn yẹn tún ṣe máa wá kí má wàá jáde pẹ́rẹ́ ẹ̀hẹ́n, wọ́n ti bá mi ṣèṣe ìyàwó lọ nínú ilé ọkọ mi. No, kò sí nǹkan tẹ́mi náà fẹ́ ṣe. Mí ti dẹ̀ sọ fún orí nǹkan tó bá wù ú, bóyá èmi ni kò fọwọ́ mú ni o or the other girl. Tó bá lọ gbogbo àwọn ó ń post, mo ń orí kíní ẹ̀ gan, mo rí àwọn post ẹ̀ kankan tó ń post. Most of àwọn kan mi nǹkan ṣáà ṣe ń bá aṣojú ayé tó ń bá ti bẹ̀ mí, wọ́n dẹ̀ fọwọ́ tọ́ mi pé classy show inside video, màá dẹ̀ show mi ṣáà lè tún máa frank dénú video, màá rẹ́rìn náà ni. Tí kò sí nǹkan tí mo fẹ́ ṣe, èmi ṣáà ti gbìyànjú, mo ti ṣe nǹkan tágbára mi ká, àbí báwo ni ó ṣe máa ń sọ̀rọ̀. So ẹ̀yin fans mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Jọ nítorí Ọlọ́run, always ẹ ṣáà mo bá mi share àwọn tí má ti bẹ̀rẹ̀ video skit padà, ẹ ṣáà mo bá mi share, ẹ má bá mi like. Ẹ jọ nítorí Ọlọ́run, àṣírí yóò ní tú. Gbogbo àwọn videos mi, ẹ jọ, tí yóò ní bàjẹ́, ẹ má bá mi like, ẹ má bá mi comment. Ẹ jọ, ẹ̀yin náà máa trend, ẹ̀yin náà máa débi ọgbà àwọn ọmọ yín, àwọn Ọlọ́run ní fi ikú tó yáwọ́ pẹ̀ nìkọ̀ọ̀kan nínú wa báyìí lágbára Ọlọ́run. Gbogbo ibikíbi tí ire wa bá wà la máa rìnà kóre lágbára Ọlọ́run. Àwa ní ṣèyí ká dúró mọ́ níbẹ̀ lágbára.